I would first like to say that you are the best. Like, oh God. Like, I don't even know. Like, I love you beyond words. Like, the love I have for you, I can't put it together. Like, you are the best. Like, I cannot even see myself without you. When I look at you, I see light. I see, like, I don't always say to everybody, I love you so much. Like, I want you to be very happy, and that's why I'm always happy, because I know that if I'm sad, you're sad. So I always try to be happy. And I say, you know, I always tell you that I have to be happy because I know that if I'm sad, you're sad. I want to be very strong like you because you're so strong. I don't know how you do it. I don't know the kind of strength you have, and I think God just made you special. God made you for a purpose. God made you. No, you are special. You don't realize how much you're special. God always makes you shine in the sense that, like, He puts your anybody that hates you right now, the person is in trouble because God loves you so much. And like, you are literally, you are the best. Like, the love is just beyond words. I don't even know what to say. But I just want to tell you thank you for everything. I'm going to make you proud. There are a lot of decisions that I would have made, but when I think about you, I think about, like, I don't want to put you to shame. I want to make sure you're always proud of me. And I think that's why God always keeps blessing me, because He knows that when I think of something, like, I always think of you. I think of Professors. I love, and I want to thank you for how you, like, I can literally do anything for you. I can give you my kidney. I can empty my account for you. You are the best. I love you so much. Thank you.
Sorry. God, I just love you too much. Too much, too much, too much. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Bàbá, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù. Ibi tẹ́ mú wa lọ. Ó alápatà iná.
We got you again. You can't beat us again.
Don't worry. Sorry, you can't park this way.
You are going on a cruise with us. Larry is here. Everybody is here. We got you again. Your birthday is not ended. Your birthday is still going on.
Kò sí òun máa sọ fún mi tí máa dìde lóhùn.
Ah, ẹ má worry, ẹ má máa jẹ lọ. Ẹ ọdẹ yìí.
O ò lè pè mí fún mi kì í dé lóhùn.
Èmi ni storyteller yẹn, wọ́n máa jẹun lọ. Happy birthday to you. Look at them, they are here waiting for you, baby girl. Come down. Give her a bump shot.
Máa fúnra bàtà
Let her wear a bump shot.
Bọ́m shot wo?
Fọláṣọ, we're taking you on a yacht cruise. Hey, Fọlá Kúnlé jọ.
Ah, where's the Joma again? Auntie Lara ní ẹ lọ́kàn.
2 hours now. Ẹ ti ya wèrè finally o. Ah, mo ṣàyí pé kí ló tó ṣe ń bá Sharon sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹwàá lẹ́ẹ̀mẹwàá. Ah, ah. Ọlọ́run, kò sí kan tọmọ yìí máa bá mi sọ, mi lè believe ẹ̀ láyé láyé. Láyé láyé mọ́ mi lè believe ẹ̀.
Larry, ó yẹ fún ọ.
Ìwọ tó mọ̀nà tó ń pọ̀ jù kó wọlé.
Sorry.
Why did you sorry?
Wèrè níyàn.
Madam Ijeoma.
Ìwọ ẹ wà ókè o. Àwọn pípọ̀ yóò wà ókè.
Ijeoma, take.
Yeah, outfit.
And the outfit they bought for her.
Ẹ wà ókè rárá o.
Good morning, ma.
Sorry,
Kí wọ́n tó gbádùn. You too, you are joining them. People are not okay at all, honestly.
Okay, when we are packing.
You to the governor. Ìwọ tó ń sá fún mi, ọmọ mi. Wà á bá kọ́kọ́ tó gbé mi. No, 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 no. I don't want to go out. I don't want to step.
Ẹ serious ọ̀nà gbogbo yín ẹ̀ wá òkè.
Life lẹ́wà.
Pèlè lọ́mọ yẹn o. A ti débi tá à ń ibo là ń lọ.
Alógbẹ̀.
Tó ń lọ ní kóun fẹ́ kí tẹ̀lé òun lọ rí gọ́vnà fọ́rọ̀ ọmọ tó kú yẹn, Sylvester.
Ẹ kí ló wá ṣe?
Ṣé àwọn ti gómìnà ni?
Mo ní àti ló ṣe wọ́n fẹ́ da case mo lókè ẹ jẹ́ ká lọ rí gọ́vnà.
Ẹ ṣé mi ti Ẹ ṣé mi ti
Àká àti mo wá kúkú yá da everything. Ló wá ní kí n má sọ fẹ́ anybody. Mo ní òkè kò sí wàhálà jẹ́ ká tó lọ da everywhere rí.
Ó fẹ́ dábì rẹ̀. Ó fẹ́ dábì rẹ̀.
Ẹ̀yin bíbù yìí ẹ wà ó kí wọ́n tẹ̀lé pé bó ṣe kó ṣe ṣèké fún mi. Wọ́n ṣe tó ṣèké fún mi.
Èmi ò tí náà múra ní ayé mi lára, ilé ìtẹ̀ ní ayé mi lára ni. Wọ́n tún bú mi. Ẹ́.
Ó ṣe láìpẹ́ náà. Báwo dání?
Tó wọ́n gbádùn o.
Wàláì tó ń sick.
Ìwọ náà lè wá jí mi láàárọ̀ yìí lórí fake news. Pẹ̀lú mo sọ pé dọ́dọ̀ tó ń tí mo rí pé kò tí ì wẹ̀. Mo ní ìwọ tó ní ká lọ rí gọ́vùnà.
Máa sọ̀rọ̀ ẹ lọ, máa sọ̀rọ̀ ẹ lọ.
O ò tí ì wẹ̀. Wọ́n ní àwọn tí wẹ̀, wọ́n kàn máa wọṣọ.
Ọmọ.
And that black one.
No, don't worry, boss clothes for she has Not this one.
This is the but she will now wear.
Don't worry. We have another.
So you people know about this.
She has another special clothes.
That's why I said you should wear something else yesterday.
That's what I'm telling you.
Ah, you cannot confuse her. What you want to wear is what you want to wear. You can't tell her what to
Búbù mo fẹ́ wọ̀ lánàá. Wọ́n ní àgbẹ̀ kí máa wọ̀ búbù kí n wọ ilé.
They look nice.
Ó tiẹ̀ fún mi ṣù kí wọ́n tí mo ní ìfẹ́ wọ ṣù. Ìgbọ́dọ̀ gọ́vùnà là ń lọ.
Where's Uncle Babs?
Ní pátí lálẹ́ yìí.
Okay.
Oh, no, really like come here. I come out 2 hours péré ni.
Let me give him Uncle Babs number.
He's buying things.
Maybe that.
Maybe it's traffic.
Farida. Èmi lọ sí ṣọ́ọ̀kì máa ṣí ìdàkọ̀ mi.
Ní ó tún pè mí, ó ní à. Mo ní kí ló ṣe Sharon? Ó ní ó gbàgbé mi sí.
She said she's been here for 40 minutes.
Now, where's Remy Gold?
Wọ́n ní àkó ní ìmú tó sọ
Auntie Remy Gold. Only she's here for 40 minutes.
She has been here for 40 minutes.
Very good.
Kó yí ẹ.
Maybe she parked somewhere.
Kò má tà. Kò má tà. Ìwọ náà kò má tà. Kò má tà.
That's why I said I want to charge phone.
Kò má tà.
Ẹ̀yin náà mọ̀ nǹkan ẹ̀. Èyí tí wọ́n dágbére fẹ́yìn pé mo fẹ́ sáré lọ rí gọ́ọ̀nà. Ẹ gbádùn o.
See when you're coming. Good morning, sir.
Okay.
You tell me.
I was his office now. I didn't know that governor is coming.
Governor is coming.
Mi ìráyè wà níjọ́ tí wọ́n ṣe kiri láàárọ̀ tọ́jú.
Èmi tí mo máa bẹ̀rù omi lẹ fẹ́ gbé mi lọ sórí omi.
I give Sister Tolu for her because Sister Tolu, I booked her for her because that is it fabulous.
Èmi tí mo máa bẹ̀rù omi.
People is zip
Is it fabulous or okay for makeup and hair? So who is doing the makeup?
Ẹlẹ́kejì àti grandma baby. Ẹlẹ́kejì, this is our first time.
But they're not. She's not doing makeup. We change their bag.
Yé mo
Ṣé mi láìkọ́ mi ni? Àjọ máa wọ̀ ni kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ìyá wa ló wà lórí afẹ́lẹ́ kí
Ah, ìyá yín.
Ìyá yìí wò níjọ tó.
Ṣé o crazy? Ṣé o mọ̀? Ṣé o crazy?
Ọ̀rá bá mo tún dágbére fún.
Ó dágbére fún mi láàárọ̀.
Mo tún dágbére fún wọn pé à
Má tètè wá. Àwọn àní gómìnà wà níbí.
Mo wá party ẹ̀ náà, party tó invite. Ó tọ́pẹ́ wá party.
Tí bá fi lè wá sílé wa mọ̀.
Party inú ti wá wá.
Ẹ mo débẹ̀, mo dé tàbá yìí mo rí àwọn.
Làtí dẹ̀ sọ pé ò wá mo ní.
Àwa ń gbọ́ ṣáà
Ó bẹ lọ́yẹ̀ mo sọ pé ó ń bọ̀.
Bọ̀ máa kọ́ bí o ti pè bá ti ṣe tán.
Mo tẹ̀ fẹ́ gòkè wọn lẹ̀.
Ẹ ní wàá pè
Gbogbo wa tí ń bọ̀ báyìí, àwọn
Adé olórin. Ẹ mo sọ fún ẹ náà.
Bọ̀ ó yẹ kó mọ̀ pé mo wà lókè bá tẹ̀.
Èmi sọ pé everybody ti lọ, àti lọ.
Everybody ti lọ.
No, everybody ti lọ because èmi ní kí wọ́n bọ̀ ní
Tí wọ́n lọ lé
Traffic wà wà, àwọn lè wà wà lóko.